Ẹ kú déédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àkókò tó wà nínú ìròyìn náà. Alákòóso fún ètò ààbò ìpínlẹ̀ Bello Matawalle náà ni ó ti sọ pé ọmọ òṣìṣẹ́ ikọ̀ ológun orí omi kò rúfin o lórí gbọ́nmisí omi ò tó eléyìí tó wáyé láàrin òun àti Nyesom Wike. Ìjọba ìpínlẹ̀ Gombe ti dá àwọn olórí àwọn ìbílẹ̀ àti agbègbè méjì dúró fúngbà díẹ̀ látàrí àwọn Fúlàní darandaran eléyìí tó ṣe ìkọlù sí agbègbè náà. Bọ̀dé George, ìyún igbákejì fún alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ti fẹ̀sùn kan ìṣèjọba Bìrìtìkó. Ẹbí olóògbé olórin tàkasúfèé Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad ti ṣèkìlọ̀ fún ìyàwó olóògbé náà láti dẹ́kun lílo orúkọ ìdílé náà. Àwọn afurasí adigunjalè náà ni wọ́n ti ṣekú pa gbajúgbajà atóríṣe kan nípínlẹ̀ Èkó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fún ètò ààbò ti ìpínlẹ̀ Bello Matawalle náà ló ti sọ di mímọ̀ pé ọmọ ikọ̀ ológun Ahmad Yerima tó wọ̀yáìjà ọ̀rọ̀ pẹ̀lú alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike kò tàpá sí òfin kankan o. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti sọ ibi tó fi sí lórí ọ̀rọ̀ náà pé ọmọ ológun náà kò ní kojú ìjìyà ẹ̀ṣẹ̀ kankan o, àti pé ọmọ ológun náà fi ọlá fún alákòóso Wike níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló ní ológun Yerima jẹ́wọ́ ẹni tí iṣẹ́ rẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ ìbáwí lẹ́nu iṣẹ́ ológun. Lákòótán, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló yẹ kí wọ́n ti gbégi dínà kó tó di pé alákòóso náà débi ìṣẹ̀lẹ̀ náà, àti pé ṣáájú ló ti bá olórí ẹ̀ṣọ́ ààbò àti olórí ọmọ ológun orí omi sọ̀rọ̀ tí wọ́n sì sọ̀rọ̀ ìdánilójú wípé ọ̀rọ̀ náà yóò lójútùú gẹ́gẹ́ bí Matawalle ti ṣe sọ. Ìjọba ìpínlẹ̀ Gombe náà ni ó ti dá àwọn olórí ìbílẹ̀ àti agbègbè méjì dúró fúngbà díẹ̀, àwọn ẹni tí wọ́n fẹ̀sùn ìwà àìbìkítà kàn nínú ojúṣe wọn láti dẹ́kun ìlọsíwájú àwọn ìjà agbègbè. Wọ́n ní ìdádúró náà ló jẹ́ apá kan àwọn ìgbésẹ̀ tó ṣe pàtàkì eléyìí tíjọba ìpínlẹ̀ náà gbé láti lè mú ààbò gbòòrò káàkiri ìpínlẹ̀ náà lẹ́yìn ìpàdé gbígbòòrò ìgbìmọ̀ elétò ààbò nípìnlẹ̀ náà eléyìí tí gómìnà Muhammadu Inuwa Yahaya jẹ́ alága rẹ̀. Bákan náà, alábòójútó lẹ́ka ìgbẹ́jọ́ Zubairu Muhammad náà ni ó ti sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ náà ti gbọ́ àwọn ìròyìn lórí ìkọlù àwọn Fúlàní darandaran sí àwọn àgbẹ̀ ní àwọn apá kan nípìnlẹ̀ náà tí ó sì ti ṣokùnfà bí àwọn ènìyàn méjì ṣe pàdánù ẹ̀mí wọn. Ó tẹ̀síwájú, ó ní ìgbìmọ̀ náà bójú wo ìgbésẹ̀ àìbìkítà wọn gẹ́gẹ́ bí àìmọ ojúṣe ẹni. Ó ní àwọn olórí ìbílẹ̀ gan ni ìjọba yóò kọ́kọ́ képè lábẹ́lẹ̀ tí wọ́n sì gbọ́dọ̀ ṣe ojúṣe wọn láti pẹ̀tù sááwọ̀ kó tó di iṣu atayanyan. Bákan náà, ìjọba ti fòfin de gbígbé àwọn ohun èlò àjẹkù kiri láti aago 6 ìrọ̀lẹ́ sí aago 7 òwúrọ̀ lẹ́yìn ìròyìn wípé àwọn àkókò yìí náà ni àwọn oníṣẹ́ láabi ń hùwà láabi wọn. Lákòótán, Umar tẹnumọ́ wípé ọ̀pọ̀ àwọn ìwà ọ̀daràn náà ni ó jẹ́ lílo egbòogi olóró tí ó sì ní ìjọba yóò sa gbogbo akitiyan wọn lórí ìmọ̀ agbófinró àti ìsọdọ̀tun láti dáàbò bo ọ̀dọ́ àti agbègbè. Igbákejì alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) Olóyè Bọ̀dé George ló ti sọ di mímọ̀ pé àwọn iṣẹ́ ìjọba Bìrìtìkó ni wọ́n gbin èso ìjà ẹlẹ́yàmẹ̀yà àti ìjà ẹ̀sìn sí orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ṣe okùnfà ìpínyà lẹ́yìn òmìnira. Bọ̀dé George, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan ló ní pé ìṣòro gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ló ṣẹ̀ wá láti ọ̀dọ̀ àwọn ènìyàn wọ̀nyí, àti pé bí kò ṣe sí okun fún orílẹ̀-èdè Nàìjíríà láti borí àwọn ìwà yìí ló ń gbé igi dínà ìlọsíwájú orílẹ̀-èdè yìí. Bákan náà ló ní orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó borí àwọn ìwà gẹ́gẹ́ bí okun àti agbára láti máa lọ síwájú.
Lákòótán, Bọ̀dé George rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kọ ìwà ìpínyà kí wọ́n sì gbájúmọ́ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìwà ìṣọ̀kan, àti pé gbogbo ìwà ẹlẹ́yàmẹ̀yà yìí kò lè ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹbí olóògbé olórin tàkasúfèé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad ti túbọ̀ béèrè fún iṣẹ́ ìwádìí lórí àwọn ohun tó ṣokùnfà ìpapòdà Mohbad. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lọ́jọ́ Ìṣẹ́gun tí olórí ẹbí náà Ọmọláyọ̀ Alọ́ba buwọ́lù, tí bàbá Mohbad ìyún Joseph Alọ́ba sì fi léde fún àwọn oníròyìn lánàá òde yìí. Bákan náà, ẹbí olóògbé Ìléríolúwà Mohbad ti pàṣẹ fún ìyàwó olóògbé náà láti dẹ́kun jíjẹ́ orúkọ ìdílé náà Alọ́ba títí di ìgbà tí ilé-ẹjọ́ bá pàṣẹ àyẹ̀wò ìdánimọ̀ ẹ̀jẹ̀ ọmọ náà. Bákan náà, ìdílé Alọ́ba ti yan Ọládàyọ̀ Ògúngbè gẹ́gẹ́ bí agbẹjọ́rò tí yóò máa ṣojú ìdílé náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò ìdánimọ̀ ẹ̀jẹ̀ àti dúkìá olóògbé Ìléríolúwà Alọ́ba Mohbad. Bákan náà, ìdílé náà túbọ̀ fẹnukò wípé Amòye Wahab Shittu náà ni yóò máa ṣojú ìdílé náà lórí ọ̀rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ pẹ̀lú àwọn aláṣẹ tó ń rí sí iṣẹ́ ìwádìí lórí àwọn ìwádìí tó ń lọ lórí ohun tó ṣokùnfà ìpapòdà olóògbé Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad. Gbajúgbajà àtòríṣe ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sebastian Timothy náà ni àwọn afurasí adigunjalè ti ṣekú pa lágbègbè Satellite nípínlẹ̀ Èkó. Ẹnìkan tó sọ di mímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n ṣe ìkọlù sí olóògbé náà lẹ́yìn tí ó padà dé ilé láti ibi iṣẹ́ rẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ Àìkú lẹ́gbẹ̀ẹ́ ojú òpópónà Ọlásànyè lágbègbè náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn adigunjalè náà ni wọ́n ya wọ ilé Timothy tí wọ́n sì bà àwọn nǹkan rẹ̀ jẹ́. Lẹ́yìn ìgbà náà ni wọ́n tún yọ owó lórí ẹ̀rọ ìléwọ́ rẹ̀ tí wọ́n sì tẹ̀ ránṣẹ́ sí ilé ìfowópamọ́ wọn. Ó ní lẹ́yìn ìgbà náà ni wọ́n yìnbọn fún un lórí tí wọ́n sì sá lọ, tí àwọn ará agbègbè eléyìí tó gbúròó ìbọn sì padà rí ẹ̀yà ara yòókù Timothy nílẹ̀ rọ̀gbọ̀dọ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní àwọn adigunjalè náà eléyìí tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ẹyẹ náà ni wọ́n wá àbúrò olóògbé yìí ni wọ́n wá lọ látàrí pé ó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn alátakò tí wọ́n ń pè ní Ayé. Ṣùgbọ́n nígbà tí wọn kò bá a nílé náà ni wọ́n ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ àtòríṣe. Bákan náà, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Abímbọ́lá Adébísí ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ṣùgbọ́n ó sọ di mímọ̀ wípé òun kò lè tíì sọ nǹkan pàtó tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán, àwọn ẹbí olóògbé náà ti gbé ẹ̀yà ara yòókù olóògbé náà lọ sí ilé ìgbókùúsí nípìnlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún ètò ààbò ìpínlẹ̀ Bello Matawalle náà ni ó ti sọ pé ọmọ òṣìṣẹ́ ikọ̀ ológun orí omi kò rúfin o lórí gbọ́nmisí omi ò tó eléyìí tó wáyé láàárín òun àti Nyesom Wike. Ìjọba ìpínlẹ̀ Gombe ti dá àwọn olórí àwọn ìbílẹ̀ àti agbègbè méjì dúró fúngbà díẹ̀ látàrí pé àwọn Fúlàní darandaran eléyìí tó ṣe ìkọlù sí agbègbè náà. Bọ̀dé George, ìyún igbákejì fún alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) náà ni ó ti fẹ̀sùn kan ìṣèjọba Bìrìtìkó. Ẹbí olóògbé olórin tàkasúfèé Ìléríolúwà Alọ́ba Mohbad ti ṣèkìlọ̀ fún ìyàwó olóògbé náà láti dẹ́kun lílo orúkọ ìdílé náà. Àwọn afurasí adigunjalè náà ni wọ́n ti ṣekú pa gbajúgbajà àtòríṣe kan nípínlẹ̀ Èkó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Àgbọ̀lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.